Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kejì nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 29, Deuteronomy orí 30, Ìhìnrere ti Jòhánù orí 1, a kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 28. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 88, a kà á láti ẹsẹ̀ 32 títí dé ẹsẹ̀ 72. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 29. Àdéhùn Olúwa pẹ̀lú Ísírẹ́lì ní ilẹ̀ Móábù. Wọ̀nyí li ọ̀rọ̀ májẹ̀mú tí Olúwa pa láṣẹ fún Mósè láti bá àwọn ọmọ Ísírẹ́lì dá ní ilẹ̀ Móábù lẹ́yìn májẹ̀mú tí ó ti bá wọn dá ní Hórebù. Mósè sì pe gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, Ẹ̀yin ti rí ohun gbogbo tí Olúwa ṣe lí ojú yín ní ilẹ̀ Íjíbítì sí Fáráò àti sí gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti sí ilẹ̀ rẹ̀ gbogbo. Ìdánwò ńlá tí ojú rẹ̀ ti rí, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá wọ̀n-ọn-nì. Ṣùgbọ́n Olúwa kò fún yín ní àyà láti mọ̀, àti ojú láti rí, àti etí láti gbọ́ títí di òní yìí. Èmi sì ti mú yín rìn lí 40 ọdún lí aginjù, aṣọ yín kò gbó mọ́ yín lí ara, bàtà yín kò sì gbó mọ́ yín ní ẹsẹ̀. Ẹ̀yin kò jẹ àkàrà, bẹ́ẹ̀ li ẹ̀yin kò mu ọtí wáìnì tàbí ọtí líle, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi li Olúwa Ọlọ́run yín. Nígbà tí ẹ̀yin ti dé ìhín yìí, Sihoni ọba Heṣboni àti Ogu ọba Baṣani jáde ogun sí wa, àwa sì kọlù wọ́n, àwa sì gba ilẹ̀ wọn, a sì fi í fún àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gadi àti ààbọ̀ ẹ̀yà Manase ní ìní. Nítorí náà, ẹ pa ọ̀rọ̀ májẹ̀mú yìí mọ́, kí ẹ sì máa ṣe wọ́n, kí ẹ̀yin kí ó lè máa rí ire nínú ohun gbogbo tí ẹ̀yin ń ṣe. Gbogbo yín li ó dúró lí òní níwájú Olúwa Ọlọ́run yín, àwọn olórí yín, àwọn ẹ̀yà yín, àwọn àgbà yín àti àwọn ìjòyè yín, àní gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì. Àwọn ọmọ wẹ́wẹ́ yín, àwọn aya yín àti àlejò rẹ tí ń bẹ láàrín ibùdó rẹ láti aṣẹ́gi rẹ dé apọnmi rẹ. Kí ìwọ kí ó lè wọ inú májẹ̀mú Olúwa Ọlọ́run rẹ àti ìbúra rẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ bá ọ ṣe lí òní. Kí ó lè fi ìdí rẹ kalẹ̀ lí òní lí ènìyàn kan fún ara rẹ̀, àti kí òun kí ó lè máa ṣe Ọlọ́run rẹ, bí ó ti sọ fún ọ àti bí ó ti búra fún àwọn baba rẹ, fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù. Kì í sì í ṣe ẹ̀yin nìkan ni mo bá ṣe májẹ̀mú yìí àti ìbúra yìí, ṣùgbọ́n ẹni tí ó bá wa dúró níhìn-ín lí òní, Níwájú Olúwa Ọlọ́run wa, ẹni tí kò sí níhìn-ín pẹ̀lú wa lí òní. Nítorí pé ẹ̀yin mọ̀ bí àwa ti gbé ilẹ̀ Ejibiti àti bí àwa ti kọjá láàrín orílẹ̀-èdè tí ẹ̀yin là kọjá, ẹ̀yin sì ti rí ohun ìríra wọn àti ère wọn, igi àti òkúta, fàdákà àti wúrà tí ó wà láàrín wọn. Kí ẹnikẹ́ni kí ó má ba wà nínú yín, ọkùnrin tàbí obìnrin tàbí ìdílé tàbí ẹ̀yà, tí àyà rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run wa lí òní, láti lọ í sin òrìṣà àwọn orílẹ̀-èdè wọ̀nyí, kí gbòǹgbò tí ń yọ òróró àti ìwọ̀ kí ó má ba wà nínú yín. Yóò sì ṣe, nígbà tí ó bá gbọ́ ọ̀rọ̀ ègún yìí tí ó súre fún ara rẹ̀ nínú àyà rẹ̀, wí pé, Èmi ó ní àlàáfíà, bí èmi tilẹ̀ rìn nínú agídí ọkàn mi, láti run túútúú pẹ̀lú gbígbẹ. Olúwa kì yóò dáríjì í, ṣùgbọ́n nígbà náà ni ìbínú Olúwa àti owú rẹ̀ yóò gbóná sí ọkùnrin náà, àti gbogbo ègún wọ̀nyí tí a kọ sínú ìwé yìí ni yóò bà lé e, Olúwa yóò sì nu orúkọ rẹ̀ kúrò lábẹ́ ọ̀run. Olúwa yóò sì yà á sí ibi kúrò nínú gbogbo ẹ̀yà Israẹli, gẹ́gẹ́ bí gbogbo ègún májẹ̀mú tí a kọ sínú ìwé òfin yìí. Àti ìran tí ń bọ̀, àwọn ọmọ yín tí yóò dìde lẹ́yìn yín, àti àlejò tí yóò ti ilẹ̀ jíjìn wá, yóò sì wí nígbà tí wọ́n bá rí ìyọnu ńlá náà àti ààrùn náà tí Olúwa mú bá a. Àti pé gbogbo ilẹ̀ rẹ̀ di imí oòrùn àti iyọ̀ àti ìjóná, tí a kò lè gbin nǹkan sí, tàbí tí kò lè sèso, tàbí tí koríko kò lè hù nínú rẹ̀, bí ìbìṣubú Sodomu àti Gomorra, Adma àti Seboimu, tí Olúwa bì ṣubú nínú ìbínú rẹ̀ àti nínú ìkannú rẹ̀. Àní gbogbo orílẹ̀-èdè yóò máa wí pé, Èéṣe tí Olúwa fi ṣe báyìí sí ilẹ̀ yìí? Kí li a lè mọ òru ìbínú ńlá yìí sí? Wọn ó sì wí pé, Nítorí tí wọ́n kọ májẹ̀mú Olúwa Ọlọ́run àwọn baba wọn sílẹ̀ tí ó ti bá wọn dá nígbà tí ó mú wọn láti ilẹ̀ Ejibiti jáde wá. Nítorí tí wọ́n lọ, wọ́n sì bọ òrìṣà, wọ́n sì tẹríba fún wọn, òrìṣà tí wọn kò mọ̀ rí, tí òun kò sì fi fún wọn. Ìbínú Olúwa sì ru sí ilẹ̀ náà láti mú gbogbo ègún tí a kọ sínú ìwé yìí wá sórí rẹ̀. Olúwa sì fà wọ́n tu kúrò ní ilẹ̀ wọn ní ìbínú, àti ní ìkannú, àti ní ìrunú ńlá, ó sì lé wọn lọ sí ilẹ̀ mìíràn bí ó ti rí lí òní yìí. Ti Olúwa Ọlọ́run wa ni ohun ìkọ̀kọ̀, ṣùgbọ́n ohun tí a fihàn ní tiwa àti ti àwọn ọmọ wa láéláé, kí àwa kí ó lè máa ṣe gbogbo ọ̀rọ̀ òfin yìí. Deuteronomy orí 30.
Ìpadàbọ̀sípò àti ìbùkún Ísírẹ́lì. Yóò sì ṣe, nígbà tí gbogbo nǹkan wọ̀nyí bá dé bá ọ, ìbùkún àti ègún tí mo fi lélẹ̀ níwájú rẹ, tí ìwọ ó bá sì rántí nínú gbogbo orílẹ̀-èdè níbi tí Olúwa Ọlọ́run rẹ ti tú ọ ká sí. Tí ìwọ bá sì yípadà sí Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ bá sì gba ohùn rẹ̀ gbọ́, gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo fi lélẹ̀ lé àṣẹ fún ọ lí òní, ìwọ àti àwọn ọmọ rẹ, pẹ̀lú àyà rẹ gbogbo àti pẹ̀lú ọkàn rẹ gbogbo. Nígbà náà ni Olúwa Ọlọ́run rẹ yóò yí oko ẹrú rẹ padà, yóò sì ṣàánú fún ọ, yóò sì padà, yóò sì kó ọ jọ kúrò nínú gbogbo orílẹ̀-èdè wọ̀n-ọn-nì níbi tí Olúwa Ọlọ́run rẹ ti tú ọ ká sí. Bí a bá sì lé ẹni rẹ kan lọ sí ìhà òpin ọ̀run, láti ibẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ yóò kó ọ jọ, láti ibẹ̀ ni yóò sì mú ọ wá. Olúwa Ọlọ́run rẹ yóò sì mú ọ wá sínú ilẹ̀ náà tí àwọn baba rẹ ti ní, ìwọ ó sì ní i, òun ó sì ṣe ọ́ lí oore, yóò sì mú ọ bí sí i ju àwọn baba rẹ lọ. Olúwa Ọlọ́run rẹ yóò sì kọ àyà rẹ nílà àti àyà irú ọmọ rẹ, láti máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo àti pẹ̀lú ọkàn rẹ gbogbo, kí ìwọ kí ó lè yè. Olúwa Ọlọ́run rẹ yóò sì fi gbogbo ègún wọ̀nyí lé àwọn ọ̀tá rẹ lórí àti lórí àwọn tí ó kórìíra rẹ tí ń ṣe inúnibíni sí ọ. Ìwọ ó sì padà, ìwọ ó sì gba ohùn Olúwa gbọ́, ìwọ ó sì máa ṣe gbogbo òfin rẹ̀ tí mo pa láṣẹ fún ọ lí òní. Olúwa Ọlọ́run rẹ yóò sì sọ ọ́ di púpọ̀ nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ, nínú ọmọ inú rẹ, àti nínú ohun ọ̀sìn rẹ, àti nínú èso ilẹ̀ rẹ fún rere. Nítorí tí Olúwa yóò padà wá yọ̀ sórí rẹ fún rere, bí ó ti yọ̀ sórí àwọn baba rẹ. Bí ìwọ bá gba ohùn Olúwa Ọlọ́run rẹ gbọ́ láti pa àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́ tí a kọ sínú ìwé òfin yìí, bí ìwọ bá sì fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ yípadà sí Olúwa Ọlọ́run rẹ. Nítorí àṣẹ yìí tí mo pa fún ọ lí òní kò ṣòro jù fún ọ, bẹ́ẹ̀ ni kò jìnnà réré sí ọ. Kò sí lí ọ̀run, tí ìwọ ìbá fi wí pé, Ta ni yóò gòkè lọ sí ọ̀run fún wa, tí yóò sì mú un wá fún wa, kí àwa kí ó lè gbọ́ ọ, kí a sì lè ṣe é? Bẹ́ẹ̀ ni kò sí ní ìhà kejì òkun, tí ìwọ ìbá fi wí pé, Ta ni yóò rékọjá òkun lọ fún wa, tí yóò sì mú un fún wa wá, kí àwa kí ó lè gbọ́ ọ, kí a sì lè ṣe é? Ṣùgbọ́n ọ̀rọ̀ náà li ó wà nítòsí rẹ gírígírí yìí, lí ẹnu rẹ àti lí àyà rẹ, kí ìwọ kí ó lè máa ṣe é. Wò ó, èmi fi ìyè àti ire, àti ikú àti ibi síwájú rẹ lí òní. Lí èyí tí mo paláṣẹ fún ọ lí òní Láti máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ, láti máa rìn lé ọ̀nà rẹ̀, àti láti máa pa àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ àti ìdájọ́ rẹ̀ mọ́, kí ìwọ kí ó lè yè, kí o sì máa bí sí i, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè bù sí i fún ọ ní ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà á. Ṣùgbọ́n bí àyà rẹ bá padà, tí ìwọ kò bá sì gbọ́, ṣùgbọ́n tí ìwọ di ẹni fífà lọ, tí ìwọ sì ń bọ òrìṣà, tí ìwọ sì ń sìn wọ́n, èmi sọ fún yín lé òní pé ṣíṣègbé li ẹ̀yin ó ṣègbé, ẹ̀yin kì yóò mú ọjọ́ yín pẹ́ lórí ilẹ̀, níbi tí ìwọ ń gòkè Jọ́dánì lọ láti gbà á. Èmi pe ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín lé òní pé, èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà, yan ìyè kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. Kí ìwọ kí ó lè máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ, àti kí ìwọ kí ó lè máa gba ohùn rẹ̀ gbọ́, àti kí ìwọ kí ó lè máa fara mọ́ ọn, nítorí pé òun ni ìyè rẹ àti gígùn ọjọ́ rẹ, kí ìwọ kí ó lè máa gbé inú ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn baba rẹ, fún Ábúráhámù àti fún Ísákì àti fún Jákọ́bù láti fi fún wọn. Ìhìnrere ti Jòhánù orí kìíní. À ń kà á láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 28. Ní àtètèkọ́ṣe li ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì li ọ̀rọ̀ náà. Òun náà li ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ li a ti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà li a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán an wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tàn mọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wà lé ayé, nípasẹ̀ rẹ̀ li a sì ti dá ayé, ayé kò sì mọ̀ ọ́n. Ó tọ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn li ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bí i ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ Baba wá. Ó kún fún oore-ọ̀fẹ́ Àti òtítọ́. Jòhánù sì jẹ́rìí rẹ̀, ó sì kígbe wí pé, Èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé, ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, ó pọ̀ jù mí lọ, nítorí ó wà síwájú mi. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà àti oore-ọ̀fẹ́ kún oore-ọ̀fẹ́. Nítorí pé nípasẹ̀ Mósè li a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore-ọ̀fẹ́ àti òtítọ́ tipasẹ̀ Jésù Kristi wá. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ọmọ bíbí kan ṣoṣo, tí ń bẹ ní ọ̀kan àyà Baba, òun náà li ó fi í hàn. Èyí sì li ẹ̀rí Jòhánù, nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti bi í léèrè pé, Ta ni ìwọ ṣe? Ó sì jẹ́wọ́, kò sì sẹ́, ó sì jẹ́wọ́ pé, Èmi kì í ṣe Kristi náà. Wọ́n sì bi í pé, Ta ni ìwọ ha í ṣe? Èlíjà ni ọ́ bí? Ó sì wí pé, Bẹ́ẹ̀ kọ́. Ìwọ ni wòlíì náà bí? Ó sì dáhùn wí pé, Bẹ́ẹ̀ kọ́. Nítorí náà wọ́n wí fún un pé, Ta ni ìwọ í ṣe? Kí àwa kí ó lè fi èsì fún àwọn tí ó rán wa. Kí li ó wí ní ti ara rẹ? Ó wí pé, Èmi li ohùn ẹni tí ń kígbe ní ijù, Ẹ ṣe kí ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Àwọn tí a rán sì jẹ́ nínú àwọn Farisí. Wọ́n sì bi í léèrè, wọ́n sì wí fún un pé, Ǹjẹ́ èéṣe tí ìwọ fi ń baptisi, bí ìwọ kì bá í ṣe Kristi náà, tàbí Èlíjà, tàbí wòlíì náà? Jòhánù dá wọn lóhùn wí pé, Èmi ń fi omi baptisi, ẹnìkan dúró láàrín yín, ẹni tí ẹ̀yin kò mọ̀. Òun náà li ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, tí ó pọ̀ jù mí lọ, ẹni tí èmi kò yẹ láti tú okùn bàtà ẹsẹ̀ rẹ̀. Nǹkan wọ̀nyí li a ṣe ní Bẹ́tánì lókè odò Jọ́dánì, níbi tí Jòhánù gbé baptisi. Orin Dáfídì orí 118. À ń kà á láti ẹsẹ̀ 32 títí dé ẹsẹ̀ 72. Nínú gbogbo wọ̀nyí, wọ́n ń ṣẹ̀ síwájú, wọn kò sì gba iṣẹ́ ìyanu rẹ̀ gbọ́. Nítorí náà li ó ṣe run ọjọ́ wọn lé asán, àti ọdún wọn ní ìjayà. Nígbà tí ó pa wọ́n, nígbà náà ni wọ́n wá a kiri, wọ́n sì padà wọ́n béèrè Ọlọ́run lákokò. Wọ́n sì rántí pé Ọlọ́run li àpáta wọn àti Ọlọ́run Ọ̀gá-ògo li olùdáǹdè wọn. Ṣùgbọ́n ẹnu wọn ni wọ́n fi pọ́n ọn, wọ́n sì fi ahọ́n wọn ṣèké sí i. Nítorí ọkàn wọn kò ṣe déédé pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì dúró ṣinṣin ní májẹ̀mú rẹ̀. Ṣùgbọ́n òun, ó kún fún ìyọ́nú, ó fi ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kò sì run wọ́n. Nítòótọ́ nígbà púpọ̀ li ó yí ìbínú rẹ̀ padà tí kò sì ru gbogbo ìbínú rẹ̀ sókè.
Nítorí tí ó rántí pé ènìyàn sá ni wọ́n, afẹ́fẹ́ tí ń kọjá lọ, tí kò sì tún padà wá mọ́. Ìgbà mélòó mélòó ni wọ́n ṣọ̀tẹ̀ sí i ní aginjù, tí wọ́n sì bà á nínú jẹ́ nínú aṣálẹ̀. Nítòótọ́ wọ́n yípadà, wọ́n sì dán Ọlọ́run wò, wọ́n sì ṣe àròpin Ẹni Mímọ́ Israẹli. Wọn kò rántí ọwọ́ rẹ̀ tàbí ọjọ́ nì tí ó gbà wọ́n lọ́wọ́ ọ̀tá, bí ó ti ṣe iṣẹ́ àmì rẹ̀ ní Ejibiti àti iṣẹ́ ìyanu rẹ̀ ní ìgbẹ́ Ṣoani. Tí ó sì sọ odò wọn di ẹ̀jẹ̀ àti omi sísàn wọn tí wọn kò fi lè mu. Ó rán eṣinṣin sínú wọn tí ó jẹ wọ́n àti ọ̀pọ̀lọ́ tí ó run wọ́n. Ó fi èso ilẹ̀ wọn fún kòkòrò pẹ̀lú àti iṣẹ́ wọn fún eéṣú. Ó fi yìnyín pa àjàrà wọn, ó sì fi yìnyín ńlá pa igi sikamore wọn. Ó fi ohun ọ̀sìn wọn pẹ̀lú fún yìnyín, àti agbo ẹran wọn fún mànàmáná. Ó mú kíkorò ìbínú rẹ̀ wá sí wọn lára, ìrunú àti ìkannú àti ìpọ́njú, nípa rírán áńgẹ́lì ibi sínú wọn. Ó ṣínà sílẹ̀ fún ìbínú rẹ̀, kò dá ọkàn wọn sí lọ́wọ́ ikú, ṣùgbọ́n ó fi ẹ̀mí wọn fún àjàkálẹ̀-ààrùn. Ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ní Ejibiti, olórí agbára wọn nínú àgọ́ Hámù. Ṣùgbọ́n ó mú àwọn ènìyàn tirẹ̀ lọ bí àgùntàn, ó sì ṣe ìtọ́jú wọn ní ijù bí agbo ẹran. Ó sì ṣe amọ̀nà wọn ní àlàáfíà, bẹ́ẹ̀ ni wọn kò sì bẹ̀rù, ṣùgbọ́n òkun bo àwọn ọ̀tá wọn mọ́lẹ̀. Ó sì mú wọn wá sí etí ibi mímọ́ rẹ̀, àní sí òkè èyí tí ọwọ́ ọ̀tún rẹ̀ ti rà. Ó ti àwọn kèfèrí jáde pẹ̀lú kúrò níwájú wọn, ó sì fi títa okùn pínlẹ̀ fún wọn ní ilẹ̀ ìní, ó sì mú àwọn ẹ̀yà Israẹli jókòó nínú àgọ́ wọn. Ṣùgbọ́n wọ́n dán an wò, wọ́n sì ṣọ̀tẹ̀ sí Ọlọ́run Ọ̀gá-ògo, wọn kò sì pa ẹ̀rí rẹ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n yípadà, wọ́n ṣe aláìṣòtítọ́ bí àwọn baba wọn, wọ́n sì pẹ̀yìndà sí apá kan bí ọ̀run ẹ̀tàn. Nítorí tí wọ́n fi ibi gíga wọn bí i nínú, wọ́n sì fi ère fífín wọn mú un jowú. Nígbà tí Ọlọ́run gbọ́ èyí, ó bínú, ó sì kórìíra Israẹli gidigidi. Bẹ́ẹ̀ li ó kọ àgọ́ Ṣílò sílẹ̀, àgọ́ tí ó pa nínú àwọn ènìyàn. Ó sì fi agbára rẹ̀ fún ìgbèkùn, àti ògo rẹ̀ lé ọwọ́ ọ̀tá nì. Ó fi àwọn ènìyàn rẹ̀ fún idà pẹ̀lú, ó sì bínú sí ilẹ̀ ìní rẹ̀. Iná run àwọn ọ̀dọ́mọkùnrin wọn, a kò sì fi orin sin àwọn wúńdíá wọn ní ìyàwó. Àwọn àlùfáà wọn ti ojú idà ṣubú, àwọn opó wọn kò sì pohùnréré ẹkún. Nígbà náà li Olúwa jí bí ẹni pé lójú oorun, Àti bí alágbára tí ó ń kọ nítorí ọtí wáìnì. Ó sì kọlu àwọn ọ̀tá rẹ̀ lẹ́yìn, ó sọ wọ́n di ẹ̀gàn títí ayé. Pẹ̀lúpẹ̀lú ó kọ́ àgọ́ Jósẹ́fù, kò sì yan ẹ̀yà Efraimu, ṣùgbọ́n ó yan ẹ̀yà Júdà, òkè Síónì tí ó fẹ́. Ó sì kọ́ ibi mímọ́ rẹ̀ bí òkè ọ̀run, bí ilẹ̀ tí ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ láéláé. Ó sì yan Dáfídì ìránṣẹ́ rẹ̀, ó sì mú un kúrò láti inú agbo àgùntàn wá, láti máa tọ àwọn àgùntàn lẹ́yìn tí ó tóbi fún oyún. Ó mú un láti máa bọ́ Jákọ́bù ènìyàn rẹ̀ àti Ísírẹ́lì ilẹ̀ ìní rẹ̀. Bẹ́ẹ̀ li ó bọ́ wọn gẹ́gẹ́ bí ìwà títọ́ inú rẹ̀, ó sì fi ọgbọ́n ọwọ́ rẹ̀ ṣe amọ̀nà wọn. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.